A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Lónìí ní àjọ United Nations kọ̀rọ̀ ojú sí ìṣẹ̀lẹ̀ àdó olóró tí àwọn ológun ṣèèṣì yìn sáàárín àwọn ará abúlé Tudun Biri ní ìjọba ìbílẹ̀ Igabi, ìpínlẹ̀ Kaduna ní alẹ́ ọjọ́ Àìkú níbi ayẹyẹ ọjọ́ ìbí Muhammadu tí ó sì ṣekú pa ó kéré tán 120 ènìyàn nígbà tí àìmọye farapa yánnayànna. Iléeṣẹ́ ológun ní àwọn ṣì wọ́n mú fún àwọn adàlúrú. Ààrẹ Bọ́lá Tinubu ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí ó bani lẹ́rù gidigidi bí ó ti pàṣẹ wípé kí ìwádìí bẹ̀rẹ̀ lẹ́yìn tí àwọn ológun gbà wípé ọwọ́ọ wọn ni àṣìṣe yìí ti wá. Àjọ United Nations ní èyí jẹ́ ìgbà kẹrin tí irúfẹ́ àjálù ńlá báyìí máa wáyé láti ọdún 2017. Wọ́n ní níwọ̀nba ìgbà tí àwọn ológun ti sọ wípé àṣìṣe ni, kí wọ́n rí i dájú wípé irúfẹ́ àṣìṣe bẹ́ẹ̀ kò wáyé mọ́. Nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ agbẹnusọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lábẹ́ àjọ United Nations Seif Magango ni ó ti sọ eléyìí. Ó ní wọ́n gbọdọ̀ ṣe àgbéyẹ̀wò bí wọn yóò ṣe máa kojú àwọn adàlúrú láti lè rí i dájú wípé irúfẹ́ àjálù bẹ́ẹ̀ kò wáyé mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì ti sẹ́ ẹ̀sùn ìròyìn tí wọ́n ń gbé pòòyì ẹnu wípé ó lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé láti lọ ṣe àbẹ̀wò sí gómìnà àná fún Ilé-ìfowópamọ́ Àgbà Godwin Emefiele. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ lónìí, agbẹnusọ Ọọ̀ni Moses Ọláfárè ní Ọba Ògúnwùsì lọ sí ọgbà ìwà àtúnṣe nípasẹ̀ àjọ Non-Governmental Organization tí í ṣe ti ọ̀kan nínú àwọn ìyàwóo rẹ̀ Olorì Tèmítọ́pẹ́, Hope Alive Initiative (HAI) tí ó ń jà fún àwọn ẹlẹ́wọ̀n ọgbà ìwà àtúnṣe. Ó ní wọ́n ṣe àgbékalẹ̀ ètò pẹ̀lú àjọṣepọ̀ àwọn aláṣẹ ọgbà ìwà àtúnṣe Kùjé pẹ̀lú èròńgbà àti fún àwọn tí ó wà nínú ọgbà ẹ̀wọ̀n ní ìrètí lẹ́yìn tí wọ́n bá parí ọdún ìjìyà wọn nínú ọgbà ẹ̀wọ̀n. Ọọ̀ni náà wà lára ìgbésẹ̀ yìí láti fi sààmì ayẹyẹ ọdún kẹjọ rẹ̀. Ọláfárè ní ìdí tí wọ́n ṣe ń tànkálẹ̀ ìròyìn yìí ni láti fi tàbùkù ọba. Ó ní kò sí ohun tí ó ṣókùnkùn nínú àgbékalẹ̀ tí ó wáyé. Láti fi ìdí òtítọ́ múlẹ̀, ọba kò rí Emefiele. NGO pẹ̀lú àjọṣepọ̀ àwọn aláṣẹ ọgbà ìwà àtúnṣe ni àwọn lọ fún. Ó ní báwo ni irúfẹ́ ìpàdé bẹ́ẹ̀ ṣe fẹ́ wáyé níbi ayẹyẹ ìta-gbangba tí àwọn aṣojú ti sọ̀rọ̀. Aṣojú àwọn ẹlẹ́wọ̀n náà sọ̀rọ̀. Ó fi kún un wípé àkàálẹ̀ fídíò wà fún ẹni tí ó bá fẹ́ nífẹ̀ẹ́ sí i, kí àwọn gbékèyídé sì ṣọ́ra pẹ̀lú ìròyìn irọ́ tí wọ́n ń gbé pòòyì ẹnu. Wọ́n ní ètò yìí wà fún àwọn tí ó wà nínú ọgbà ẹ̀wọ̀n, kì í ṣe fún Emefiele tí ó wà nínú àhámọ́ lásán. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Mínísítà Agbèfọ́ba Ìpínlẹ̀, Bello Matawalle ti lérí wípé àṣìṣe ológun tí ó ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìjọba ìbílẹ̀ Igabi, ìpínlẹ̀ Kaduna kò lè mú ìdádúró wá fún kíkojú àwọn adàlúrú lórílẹ̀-èdè. Mínísítà sọ èyí lónìí nígbà tí ó ṣe àbẹ̀wò sí àwọn tí ó farapa nínú ìjàm̀bá àdó olóró. Matawalle pẹ̀lú Permanent Secretary Dókítà Ibrahim Kana ni wọ́n jọ darí aṣojú ìjọba àpapọ̀ láti lọ bá àwọn tí ó farapa kẹ́dùn. Adarí agbẹnusọ Henshaw Ogubike ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde òní ní ìlú Àbújá. Mínísítà ní àjálù yìí kò lè ṣe ìdáwọ́kọ̀ fún àwọn ológun láti máa tẹ̀síwájú nínú èròńgbà àti kojú àwọn adàlúrú. Ó wá fi dá ìjọba ìpínlẹ̀ Kaduna lójú wípé ìjọba àpapọ̀ ti ní i lọ́kàn láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹbí tí wọ́n fara kááṣá ìjàm̀bá àdó olóró. Ó fi kún un wípé ìjọba yóò gbé ìgbìmọ̀ dìde láti ṣe ìwádìí ohun tí ó ṣe okùnfà ìjàm̀bá yìí kí irúfẹ́ bẹ́ẹ̀ má baà wáyé mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Major Jack àti Franklin Nwaoboshi láti ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti kéde gẹ́gẹ́ bí Majority Leader àti Chief Whip fún ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Rivers níbi ìdìbò tí ó wáyé láàárín ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ 27 níbi ìpàdé tí ó wáyé lónìí ní ilé ìgbìmọ̀ ìpínlẹ̀. Nígbà tí ó ń fèsì, agbẹnusọ Martins Amaewhule kí àwọn méjèèjì kú oríire bí ó ti rọ̀ wọ́n kí wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Olórí òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà ti sẹ́ ìròyìn tí ó sọ wípé bílíọ̀nù 10 náírà ni wọ́n ṣètò fún àtúnṣe ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá. Nínú àtẹ̀jáde lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ni ó ti sọ̀rọ̀ lórí ìṣúná owó fún ọdún 2024, pàápàá jùlọ èyí tí ó ní ṣe pẹ̀lú ọ́fíìsì olórí òṣìṣẹ́ sí ààrẹ. Ó ní láti ṣàlàyé àṣìgbọ́ ni ó fi ṣe pàtàkì kí òun ṣàlàyé wípé kò sí ibi tí wọ́n ti pèsè àyè owó sílẹ̀ fún àtúnṣe ilé olórí òṣìṣẹ́ ààrẹ nínú ìṣúná ọdún 2024. Ó ní àwọn elétekéte akọ̀ròyìn orí ẹ̀rọ ayélujára ni wọ́n ń sọ ohun tí ojú wọn kò tó. Ó ní àyàsọ́tọ̀ owó yìí wà fún àtúnṣe ilé ààrẹ tí ó wà ní Dodan Barracks àti ilé ìjọba igbákejì ààrẹ tí ó wà ní ìpínlẹ̀ Èkó. Ó ní Ààrẹ Tinubu fi ààyè gba kí ará ìlú mọ bí ìjọba ṣe ń ná owó sí, ìdí nìyí tí àwọn fi ń ṣe ìkéde owó níná. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tọpinpin aláàárẹ̀ kan láti Ilé-ìwòsàn Ìjọba Àpapọ̀ (FMC) Ìdí-Àbá, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sábà Elizabeth. Ìròyìn jábọ̀ wípé aláàárẹ̀ yìí sálọ ní ọjọ́ Àbámẹ́ta látàrí àìrí owó ìtọ́júu rẹ̀ san fún ilé-ìwòsàn. A rí gbọ́ wípé wọ́n gba Elizabeth sí wọ́ọ̀dù àwọn olùṣètọ́jú ẹ̀yà ara obìnrin ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2023, ó sì yẹ kí wọ́n dá a sílẹ̀ ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2023, ṣùgbọ́n kò lè kúrò ní ilé-ìwòsàn nítorí àìrí owó san. Nígbà tí ó rí i wípé kò sí ọ̀nà àti rí owó yìí san ni ó parọ́ fún àwọn òṣìṣẹ́ ilé-ìwòsàn wípé òun fẹ́ lọ ra oúnjẹ nítòsí, níbẹ̀ ni ó gbà sálọ. Ìròyìn tẹ̀síwájú wípé nígbà tí gbogbo akitiyan àti ṣe àwárí Elizabeth já sí pàbó ni olórí aláàbò ilé-ìwòsàn lọ ṣe àfisùn sí àgọ́ ọlọ́pàá Kẹ́ńtà ní ọjọ́ Àìkú. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀, alukoro ọlọ́pàá Ọmọlọ́lá Odùtọ́lá ní àwọn ọlọ́pàá ẹ̀ka Kẹ́ńtà ń gbìyànjú àti ran ilé-ìwòsàn lọ́wọ́ láti ṣe àwárí Elizabeth. Ó ní àwọn ń ṣe ìwádìí lọ́wọ́ nípasẹ̀ àwọn mọ̀lẹ́bíi rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Agbábọ́ọ̀lù kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sodiq Adébísí ni a gbọ́ wípé ó ti di olóògbé lẹ́yìn tí ó ṣubú lulẹ̀ níbi ìgbáradì lórí pápá Dípò Dínà International Stadium, Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn. Ìròyìn jábọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ń ṣe ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ẹ rẹ̀ lọ́wọ́ ní ọjọ́ Àbámẹ́ta nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Bí àwọn akẹgbẹ́ẹ rẹ̀ ti rí i tí ó ṣubú ni wọ́n sáré gbé e dìgbàdìgbà re ilé-ìwòsàn ìjọba ní Ìjẹ̀bú-Òde, ṣùgbọ́n gbogbo akitiyan láti dóòlà ẹ̀míi rẹ̀ ni ó já sí pàbó. Ọjọ́ kan náà ni ilé-ìwòsàn kéde wípé ó ti di olóògbé, wọ́n sì ti gbé òkúu rẹ̀ lọ ibi ìgbókùúsí ní Ìjẹ̀bú-Òde. Agbẹnusọ ọlọ́pàá Ọmọlọ́lá Odùtọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn nígbà tí wọ́n kàn sí i, bí ó ti sọ wípé ìbátan rẹ̀ Ganiu Adébísí ti kàn sí àgọ́ ọlọ́pàá Ìgbẹ́bà láti béèrè fún òkúu rẹ̀ kí wọ́n lè ráyè sin ín. Ìbátan rẹ̀ sọ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé ẹbíi wọn kò fẹ́ ìwádìí kankan láti ọ̀dọ̀ ọlọ́pàá ju kí àwọn sin ín lọ gẹ́gẹ́ bí ìlànà Mùsùlùmí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.